Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys. I don't want to take too much of your time today. So we are doing this video for ìyẹn KSA, King Sunny Ade. Gbogbo wa la mọ̀ wọ́n. This is a matter of lost and found. A lady came out, a matured lady came out, let me say that, and claimed he is her father. Listen to what the woman said.
Bàbá tèmi ni pé bàbá tèmi rò pé bàbá mi pé kì í ṣe òun ló bí mi. Bá ní òkè, ta ni bàbá tó bí mi? Wọ́n wá ní à pé Sanni. Oní Sanni, wọ́n ní ọmọ Oǹdó ni, pé Sanni tó ń kọrin. Wọ́n ní à pé náà kò lè gbọ́, kò lè rí báyẹn látọjọ́ yìí.
Ó ga o. Lost and found o. Lost and found.
2019, pásítọ̀ ló pè mí, wọ́n fún mi ní message kan pé màmá mi ńkọ́, mo náà wà. Wọ́n wá ní kí n lọ tẹ̀ wọ́n nínú pé àṣírí kan wà ní ọwọ́ wọn, pé kán sọ fún mi.
Ogunlógún prophecy.
Mo bá ní àṣírí tí mo kúkú fẹ́ da ọ̀rọ̀ yẹn nù, tí mo wá sọ fún ọkọ mi, mo ní nǹkan báyìí báyìí ni message tó fún mi pé kí n lọ tẹ màmá nínú pé àṣírí kan wà lọ́wọ́ wọn. Mo ní èmi ò dẹ̀ kà sí. So ọkọ mi wá ní kí n báwo ni ṣe mi ní kà sí, pé kí n pè wọ́n, kí n béèrè. Mo bá ní okay. So àwọn dé, màmá mi yẹn wá wà ní ọ̀dọ̀ àǹtí mi kan ní Ifọ̀. So bí mo ṣe pe nọ́mbà wọn, wọ́n wá ní à, message kan wà o, àmọ́ kì í ṣe message orí fóònù, pé kán wá. So wọ́n dẹ̀ wá. Ìgbà tán wá, mo wà, ọkọ mi náà wà níjọ́ yẹn. Mo bá ní nǹkan báyìí báyìí, message báyìí náà fún mi pé àṣírí wo ló wà ní ọwọ́ yín? Wọ́n ní kí ẹ sọ fún mi. Wọ́n bá ní à, wọ́n bá ní lóòótọ́ ni. Wọ́n bá ní lóòótọ́ ni. Kí ni? Wọ́n ní bàbá tèmi ni pé bàbá tèmi rò pé bàbá mi pé kì í ṣe òun ló bí mi. Mo bá ní àà, láti ọdún wo sọ́dún wo ni kì í ṣe òun ló bí mi? Mo bá ní okay, ta ni bàbá tó bí mi? Wọ́n wá ní Níyì. So mi wá ní Níyì, ta ló ń jẹ́ Níyì? Ọmọ ìlú ibo ni? Torí mummy mi ọmọ Ìpẹ̀tù ni. Ọkọ mi náà ọmọ Ìpẹ̀tù, ìyẹn Ìpẹ̀tù Ìjẹ̀ṣà. Mo bá ní ta ló ń jẹ́, ibo ni, ọmọ ìlú ibo ni? Wọ́n wá ní à pé Sanni. Mo ní Sanni, wọ́n ní ọmọ Oǹdó ni. Pé Sanni tó ń kọrin. Wọ́n ní à pé náà kò lè rí báyẹn látọjọ́ yìí tí mo so wọ́n bá, ọkọ mi bá ní kí n ṣe sùúrù, mo ṣe àbẹ̀ sí ń bá ìyá yẹn fa wàhálà. Ọkọ mi bá ní kí n ṣe sùúrù pé kì í ṣe ọ̀rọ̀ ariwo. Wọ́n bá ní pé ọjọ́ ti pẹ́, pé nígbà táwọn wà ní ilé, pé daddy àwọn yẹn, daddy bàbá tó bí màmá mi, òkè pé àwọn fẹ́ fún àwọn fún ọkọ. So àwọn dẹ̀ ti ní àwọn ò lè fẹ́ àgbàlagbà lẹ́ni tó fẹ́ fi àwọn fún yẹn. Àwọn láwọn ò lè fẹ́ àgbàlagbà, wọ́n ṣà ní dandan dandan. So àwọn àti Níyì wọ́n dẹ̀ ti pàdé pé so àwọn ti lóyún 2 months. Pé so pé ìgbà tí daddy àwọn ń worry àwọn pé káwọn ṣàfẹ́ àgbàlagbà, àwọn kọ̀. So àwọn wá lọ sí, àwọn dẹ̀ ti lóyún, àwọn wá sọ fún mummy àwọn pé àwọn ti lóyún. Àmọ́ nígbà pé wọ́n rí Níyì láti sọ fún pé àwọn ní oyún. Àmọ́ àwọn ṣá, so àwọn gbogbo wàhálà ìgbà tán ti lóyún yẹn, agídí yẹn làwọn bàbá wọn àti ìyá wọn, wọ́n ṣà force wọn fún àgbàlagbà tán láwọn ní àwọn ò fẹ́ yẹn, wọ́n ṣà force wọn láti fẹ́. So ìgbà táwọn dẹ̀ fẹ́ yẹn, táwọn tẹ̀lé, táwọn jọ lọ. So ojoojúmọ́ torí fún kíni àwọn ò ní ìfẹ́, àwọn ò like ẹ̀, àwọn ò like ẹ̀. Pé àwọn dẹ̀ lọ sí ọ̀dọ̀ Oǹdó.
Wàhálà wà o.
Ní ilé àwọn Níyì.
Àmọ́ àwọn ò bá Níyì. Ìgbà tó dẹ̀ yá títí títí, wọn ò ṣá sí lọ́dọ̀ bàbá yẹn. Ní bí wọ́n ṣe sọ fẹ́mi o pé àwọn àti bàbá yẹn, ojoojúmọ́ náà máa ń jà torí àwọn ò gbà kán jọ ní àjọṣepọ̀. So ìgbà míì ó lè lé wọn síta, ìgbà míì ó máa nà wọ́n. So ìgbà tó ṣàyè tó bí 2 months ṣá, àwọn kúrò ńbẹ̀, wọ́n padà wá sí ìlú wa torí bàbá yẹn, ilẹ̀ Olújì ni, ilẹ̀ Olújì ni bàbá yẹn wà. So àwọn wá kúrò nílẹ̀ Olújì, wọ́n wá sí ìlú wa pẹ̀lú oyún. So ìlú wa lọ́dọ̀ mọ́mì tiwọn náà wà títí tó fi bí ọmọ yẹn. So ìgbà tán bí ọmọ wọn, nígbà tán bímọ tán, bóyá ọdún kan lọmọ tó àbí, àwọn bá fi ọmọ lẹ̀ sí ọ̀dọ̀ mọ̀mọ́ àwọn, wọ́n padà wá sí, wọ́n ti wá remarry, wọ́n ti fẹ́ ẹlòmíì, wọ́n ti lọ. So ọ̀dọ̀ mu grandma wọn, ibẹ̀ ni èmi wà ní story tán bọ́n ṣe sọ. So àti ọ̀dọ̀ grandma wọn yẹn ni bàbá tán kúrò lọ́dọ̀ ẹ̀ nílẹ̀ Olújì yẹn, àti ọ̀dọ̀ grandma yẹn ni bàbá yẹn ti wá mú èmi.
Why?
Ìgbà yẹn, bóyá ọmọ bí ọdún 2 ṣá ni bàbá yẹn ti wá mú mi, tó mo wá wà nílẹ̀ Olújì. So ilẹ̀ Olújì yẹn mo wà títí títí mi ì lọ sí school. So ìgbà tó yá tí gbogbo wàhálà yẹn pọ̀ fún mi ní ọ̀dọ̀ màmá yẹn, so mo ṣe wá marry nìyẹn. Èmi àti daddy wa táwa ta fi wá, torí ilẹ̀ Haúsá làwọn wà. So ìgbà tán wá wálé tí a ṣàpàdé, so mo ṣàtìní lọ́kàn pé okay, a máa fẹ́ra. So ibi tá a ti fẹ́ra nìyẹn. So ìgbà tí wọ́n wá fẹ́, èmi náà wá lọ ilẹ̀ Haúsá. Gbogbo wàhálà yẹn ṣàwá dínkù. Mo lọ sílẹ̀ Haúsá, ṣá lò bí 10 years lọ́hùn. Gbogbo àwọn ọmọ mi ńbẹ̀ mo bí sí. So gbogbo bí mo ṣe bímọ, mo ṣe marry, everything, màmá tó bí mi gangan gan, wọn ò mọ̀ torí mi ò rí wọn mọ́.
Ah ah.
So gbogbo ìgbà tí mò ń sọ yìí, a ti kúrò nílẹ̀ Haúsá o, a ti pack wá sí Èkó ni mo fi wá wọn lọ.
Màmá tó bí yín gan ó wà irresponsible.
So ìgbà tí wàá di pé mo rí wọn, tá a ṣàríra, àwọn náà tún wá, wọ́n wá, a wà ní Ìjàyè ní Jàǹkàrà la gbalé sí, èmi àti ọkọ mi ńgbà yẹn. So màmá wá láti Waterside, wọ́n wá kí wa. So gbogbo eléyìí tí mo kọ́kọ́ sọ yẹn, bí ìrìn àjò títọ̀dọ̀ mi ṣe rí nìyẹn. So ìgbà tí eléyìí wá ṣẹlẹ̀, tí wọ́n á sọ fún mi pé KS ni bàbá mi, èmi wá fi bá wọn fà á, kí ló dé tẹ́ ẹ̀ fi sọ látijọ́ ẹ̀? Mo fi wá yín wá sí Waterside, ẹ̀yin náà tún fi wá sí Èkó, ẹ tún fi wà ń bí báyìí. At least wọ́n gbé ní bí báyìí, wọ́n ti lò ọdún 2. Mọ́ ìgbà tí ọ̀rọ̀ yẹn wá rí báyẹn, tó wá sọ pé KS ni, ọkọ mi wá ní okay, ṣọ́ mọ ilé yẹn? Wọ́n wá láwọn mọ̀ pé àwọn máa lọ bẹ̀. Àwa lọ sí ibẹ̀, àtún dúró dúró dúró, àárí nǹkan kan, wọn náà ti tún jí jáde. Gbà tó ṣàdí ọjọ́ kejì tá a ti rí wọn yẹn, a kúrò ní Oǹdó, a padà wálé, ìyá padà sí Ìjẹ̀bú. Ọjọ́ tá a tún jọ fúnra wa ní àdéhùn pé a tún máa lọ, so a tún jọ lọ pẹ̀lú màmá, a tún pàdé, a tún rí wọn. Wọ́n wá ní wọ́n máa ń ṣe ọdún kan ní Oǹdó, pé ọdún yẹn pé bàbá KS wọn lè ṣe kán máa wá, pé tó bá ti wá, pé opportunity ni láti rí wọn, pé a máa ríra. So mo dẹ̀ ti fọjọ́ yẹn sọ́kàn náà, mo lọ, àtèmi àti màmá àtọmọ mi náà la jọ lọ. So ìgbà tá a dẹ̀ dé, tá a dé ọ̀hún, bàbá Òṣogbo kò wá. Bàbá ti bí yẹn ni mo rí, bàbá Òṣogbo ò wá. So ìgbà tèmi tí a dẹ̀ dé ibi tó ti ń ṣe ọdún, à ń wo bàbá KS báyìí, wọ́n ń ṣeré báyìí. A dẹ̀ jókòó, èmi àtọmọ mi, a jókòó báyìí tí a lè kú gìrì lọ bá wọn, torí àwọn body guys gan wọ́n yapa síbẹ̀, torí ọmọ mi tiẹ̀ dìde pé ó fẹ́ ṣe fídíò, ó fẹ́ ní àwọn bodyguard yẹn kan tẹ̀ ń sọ̀rọ̀ tán, bàbá kan ló wá ń bá wọn fà á ń bẹ̀ pé hàn pé ṣé ó fẹ́ gbé ni, ṣebí ó fẹ́ ṣe kínní ni nǹkan kan ṣàfà yẹn. So bàbá ti bí tá a jọ lọ tó wà ń fọ̀, Tó jẹ́ wòlíì ti Ifọ̀, òun náà ò lè sún mọ́ wọn. Torí bàbá Òṣogbo tó ní ká wá, ká pàdé, bàbá yẹn ò wá, pé mi ì send owó àṣà rí ẹni tá a wá lọ. Ìgbà tó dẹ̀ jẹ́ ọjọ́ kejì, èmi àtọmọ mi, a kúrò ní ibẹ̀, a kúrò lóńdó, a padà wálé. So àtìgbà yẹn mo ti ń wọ́ ṣe wàhálà láti lè mú pé ká get ẹni tó ń sọ KS láti pé àwọn ni bàbá mi. Àmọ́ gbogbo ìgbìyànjú yẹn, pàbó ló já sí. Mo fi lọ sí woman rights pé àwọn ló lè jà ìjà yẹn.
Wàhálà wà o.
Woman rights náà dẹ̀ ti gbégbèsè, wọ́n ti mú lẹ́tà lọ lẹ́ẹ̀mejì tó dẹ̀ jẹ́ àti fọ́tò tó dẹ̀ ti lọ, tí ò dẹ̀ sí kókó náà, pàbó náà ló já sí, tó pé tó di pé ó fi dún dé ọ̀dọ̀ lọ́ọ̀yà, woman rights lọ́ọ̀yà tó tún gbé kó tó di títí di ìsìn náà. Àmọ́ nǹkan tèmi kàn fẹ́ ni wípé kí èmi mọ orísun mi. Kì í ṣe torí owó, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ń ṣe torí pé KS ń lọ́lá àbọ̀ ní ọlà. So ebi ò pa mí, mi ì yó, ebi ò dẹ̀ pa mí. Àmọ́ fún kí n lè mọ orísun mi, òun nìkan tèmi ń jà fún, kì í ṣe torí oúnjẹ.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn, tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wù yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
So that is the before me I share my opinion concerning that video, I want to quickly say something concerning the video I did concerning Kabiyesi and the Olori. For Dadan Didi, ẹ jẹ́ n sọ Yorùbá, Dadan Didi, blogger Dadan Didi tó máa ń pariwo Naomi Naomi, tó ń datọ́ lẹ́nu, tó mọ̀rọ̀ sọ, tí ọ̀rọ̀ ò dá ṣáká lẹ́nu ẹ̀. Ẹ send the video ẹ̀ sí mi tó ti ń sọ̀rọ̀, tó ń sọ oríṣiríṣi. Mi ò ní dá lóhùn bí mo ti dá lóhùn lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ reply tí mo fún, ẹ wá gbọ́ lórí WhatsApp. Now back to the video. Ó mà dẹ̀ wá lágbára báyìí o. Ah.
That woman, I think this matter is a very small matter. It's a small case. It's not really something that is hard. KSA is not a man that you can just see like that. The woman complained she has made a lot of efforts to meet him, but it is abortive. Me, I would say it's just a matter of DNA. Kò ṣe nǹkan tó le. It's just a matter of DNA. And I don't understand the kind of mother she had. Ṣe wà kí wọ́n ti gbé wá sórí social media? If not, àní mọ family history wọn, because àwọn náà gbé wá. Tá a bá ní ká analyse video yẹn. She said her mother abandoned her to the grandma. Since when she married, she went to north, she gave birth to her children, she did not see her mother. Ó get as e be o. That one is trying to let us know the kind of mother that she had gone. If I'm to say something, because how can she say she did not see her mother? The other man in Ile Oluji come and pick her at the age of 2 years, when that one knows that she is not his daughter. Ah, in fact, that their family matter, that story that that woman just talk, the way she say it, that their family get as e be somehow. But at the end of the day, King Sunny Ade, this one is a matter of just DNA. Ah, if he's not sure, it's just a DNA matter. A máa mọ̀ bóyá ọmọ wọn nítòótọ́ àbí kò ń ṣọmọ wọn. And I would have even preferred if her mother will also come and say something the way she's narrating the story. The woman will be in position to explain how she met KSA, how they had the tusi tusi, where the tusi tusi happened, whatever discussion that they had within themselves, so that if KSA see that video now, KSA will understand. Her mother should be the one to make this video. Ó kẹ̀ pé bàbá gan, gbogbo àwọn obìnrin tó ti bá sùn gan, wọ́n lè má rántí wọn mọ́, wọ́n lè má tẹ̀ wọ́n bọ́ ṣe rí débi wípé èpè kìíní woman tá à ń wò yẹn á ti máa lọ bí close to 40 years àbí 30 something years ní tó bá ti pé 40 years náà ni. How old is KSA gan-an? Anyways, her mother should be the one to make that video. At least bó bá ṣe ń sọ, ah, KSA o, a pàdé níbi báyìí o, báyìí báyìí la jọ sọ o, ibi tá a ti bára wa sùn rèé o, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o. So tí KSA bá wo irú fídíò yẹn, irú interview tó ṣe pẹ̀lú pọ́ńtì, tó bá wò ó, bàbá pick pé, ah, ó dà pé òótọ́ lẹni ẹni yìí mọ̀ mi, òótọ́ ló ń sọ, jẹ́ nǹkan sí wọn. But ìwọ woman tó ṣe fídíò yẹn nísìnyìí, ìgbà tó yẹ pé bá KSA mọ̀ pé òun lọ́mọ kan síbì kan tẹ́lẹ̀, débi pé kinní bàbá yẹn gan lè rí fídíò yẹn kó má take it serious gan, kó rò pé bóyá àwọn tó kàn fẹ́ extort wọn ni. The mother should be the one to talk, and that mother, with the way this woman take analyse her mother, that woman get as e be. Uh-uh. She meant to marry another man. She now came back because she did not love that one. Meanwhile, she was pregnant. So her parents actually want to push her, push another person's pregnancy, because ó ní pígbà tán ti fara pé ìyá òun lóyún, wọn kúkú wà lọ tì kó lọ fẹ́ ìyá bàbá àgbàlagbà. Ah. They should legalize DNA o. In fact, if they say they should pack all firstborn of every family and do DNA, majority of you will find out that pé àwọn bàbá yín kọ́ ló bí yín. Wàláì. Ah, I fear my gender o. When it come tó bá ti dọ̀rọ̀ pé kíní, I fear my gender gidi gan ni o. Pẹ̀gbẹ́ pé because I'm a woman, I'm a DNA advocate. Tó bá possible kàn máa bí tó bá ti bímọ lọ hospital, tó bá ṣe DNA, kò má gbọ́mọ lọlé. Ah, ó ṣe táwọn obìnrin. Let's say that man, let's say the mother actually married that other old man in Ile Oluji. Her parents knew that she was pregnant for somebody, but they pushed her to go and marry that man, that old man in Ile Oluji. So let's say she actually did marry that one and stayed with that one. She go come carry another person belle give that one. Abẹ́rẹ́ pé àwọn ìyá yìí gan, nǹkan tó ń gbé ṣe gan, ó gẹ̀tà síbí o. Now ó tún wá kúrò níbẹ̀, ó wá lọ bí ọmọ yẹn sọ́dọ̀ ìyá tiẹ̀, ìyá ìyá ẹ̀. Then she now left that child and went off and going to go and marry another man, not even looking back to the daughter she had for KSA. So throughout that year, she did not bother to look for KSA in telling him, "Oh, bye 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 bye," or "No, bye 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 bye." She just abandoned that one at her grandma place. That one went off to marry another man in the north, gave birth to her children. The mama did not see her eyeball to eyeball. Prophecy, prophet, àfi prophecy, nǹkan tí prophecy máa dálẹ̀, nǹkan tí prophecy máa dálẹ̀ nínú family òun ló ń lọ tá a wò yìí. Anyway, this is just a matter of DNA. King Sunny Ade o, lost and found o, ọmọ yín tó sọnù, wọ́n ti bá yín hi eré o, wọ́n náà yín lẹ bí àwọn ẹ bọ́ta sí wọn.
Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.